Wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin olóríire ẹ̀dá. Ọlọ́run níṣẹ́ nìkankan wa ní olórí ibú, Ọlọ́run sì ní jẹ́ kí ó bàjẹ́ fẹ́ nìkankan wa. Ẹ rí tí a bá ń sọ̀rọ̀ wípé àlàáfíà là ń fẹ́, ṣe rí kàbí sanra, èmi ò ń ṣe alárífín èèyàn, torí pé àwa náà ní bàbá, a sì ní bẹ lọ́hùn kéèyàn kan kó dọ̀tí bàbá wa. So a sì ní ìyá tá à ní bẹ lọ́hùn pé kéèyàn kan kó dọ̀tí ìyá wa. Ṣe rí àwọn nǹkan táwa ń rí lórí social media tá à ń fèsì, lóòótọ́ àwa lè ní àwọn tó le, ó ti yé òun ló ń jẹ́ kẹ́lòmíì máa rí wa ní alárìífín, torí pé à ń jáde sọ̀rọ̀. Àmọ́ àwọn right up táwa ń rí làwa ń jáde tá à ń fèsì fún. Gbogbo àwọn bàbá tẹ̀ ní à wọ́n bú lágbájá, wọ́n bú tàmẹ̀dù, tí àwọn blogger yín yẹn, àwọn blogger yín tí wọn ò bá gbé voice wọn wá, àwọn ò ní debunk ọ̀rọ̀ wọn. So olófin dàbẹ́ ni pé bóyá àbí à ń bú lágbájá, à ń bú tàmẹ̀dù, kí la fẹ́ bú èèyàn ẹ, kí la fẹ́ bú ẹni ẹlẹ́ni fún nígbà tí ó bá ṣẹ̀ wá, nígbà tá kì í ṣe wèrè? Ó dá ní ìsẹ́jà àjọ fi eléyìí ṣàpẹẹrẹ. Ẹ wo ọmọ yìí nìsín tó pera ẹ Muizi, ẹ wo ohun tó kọ. Ẹ jọ, kí ni ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ ṣe fún odindi o chief ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́? Ó sọ pé olórí burúkú tó ní. Ẹ wo ọ̀rọ̀ yìí. Ẹ jọ, ọmọ wo ni wọ́n máa gbé bàbá rẹ̀ ṣépè tó máa wá sọ pé ẹ o ṣe o, tó máa ní o kárì? Tẹ bá sì wo ẹnì yìí, téèyàn bá bu, ẹ jọ, ṣó máa dùn? Kó lè dùn. Èèyàn á rán òun náà sílé padà ni. In tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn làwa ṣe ń sọ pé àlàáfíà làwa gbà láàyè. Tó bá jẹ́ pé mọ́ọ̀mù jẹ́ sí pé ó jẹ́ oníjàgídíjàgan, irú àwọn ẹnì yóò yẹ kán sue ẹ̀ sí kóòtù ni. Àìmọye ẹlòmíì náà, ẹlòmíì á ní ẹ òun máa pa ẹ́, òun máa tí bá sọ pé ẹni yìí lòun máa pa mí nì, á ní ká ṣe sùúrù. Àbí ẹni tó ń threat, ẹni tó ń sọ pé òun fẹ́ pààyàn, ṣé kò yẹ kán sue ẹ̀? Ṣé ìyẹn ò kì í ṣe threatening of life? Ṣebí gbogbo ẹlòmíì, wọ́n bú mi, wọ́n bú mi, àwo ò threatening life anybody. Ìyẹn lèmi fẹ́ kí gbogbo wa, ọ̀rọ̀ yìí ti wà ní kóòtù, kí ló wá kàn wá tá à ń bọ́ sórí social media, tá à ń pariwo, tá à ń gbé ìmọ̀ọ́mù ṣépè, tá à ń dẹ̀ expect káwọ ọmọ tá à ń tẹ̀lé ìmọ̀ọ́mù, àwọn fans ìmọ̀ọ́mù kó má sọ̀rọ̀? Kò possible. Ẹ bá wa caution wọn people yìí, kó jẹ́ kó rí social media ó sinmi. The same bọ̀bọ̀ yìí, òun náà ló post èmi àti ìyá mi tó ń gbé ìyá mi ṣépè, bọ̀bọ̀ yìí. Àbí bàbá Ṣùbẹ́rù lọ́ba níkà tó sọ wípé òun máa pa mí, pé tèmi bá wá sÓgbómọ̀ṣọ́, òun á ní kọ́nà mi, òun á dẹ̀ ní kán release ìbọn sí mi lára. Ẹ wo orú àwọn ọ̀rọ̀ yìí. Àbí ní tí wọ́n ti ń ṣépè fún ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ láàfin pé ìmù Yunusa ẹ kìíní kan kó ló ń jẹ́ ó jábọ́. Ẹ jọ̀ọ́, ta ló máa gbọ́rú ẹ̀? Tẹ́nìyẹn gan ò bá lè sọ̀rọ̀, ṣáwọn fans ò ní sọ̀rọ̀? Ṣáwọn ọmọ ẹ̀ ò ní jáde sọ̀rọ̀? Àbí tó ń sọ pé mo Yunusa ó máa tó bá lè kú síbẹ̀ kó kú dànù, lóríṣiríṣi àwọn ọ̀rọ̀ ńláńlá. So àwọn nǹkan yìí làwa ń sọ wípé kó kù díẹ̀ káàtó. Ó da èèyàn pé èèyàn kan pé ẹ lágbájá o, ẹ báyìí, ó wá ṣàlàyé ọ̀rọ̀ fún yín. Ṣebí ẹ fẹ́ fi tarnish image mọ́ọ̀mù lẹ ṣe gbọ́rọ̀ yẹn jáde sórí social media. Àwa wá debunk ọ̀rọ̀ yẹn pé bẹ́ẹ̀ kọ́ lórí, báyìí lórí ìdéédé ohun tẹ́ fi wé ìmọ̀ọ́mù, àwa dá padà fún yín. Ẹ torí ẹnì kan gbé wa kán tì wá mọ́lé, ẹnì kan gbé wa ẹ kí wọ́n tì wá mọ́lé, kí wọ́n ṣe gbá pẹ̀lú wa, kí wọ́n nà wá. Alhamdulillah, àwọn nǹkan táwa ń sọ nìyí. Tá a bá sì wá wo gbogbo àwọn tí wọ́n ń ṣe gbogbo ohun tá à ń sọ yìí, mùsùlùmí náà tún ni, mùsùlùmí sí mùsùlùmí ẹgbẹ́ wa náà ni. Ìtẹ̀mí ṣe ń sọ fún gbogbo àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì tẹ́ ẹ̀ ń support wọn ni wípé ẹ nídìí àti support wọn, torí tí ẹ ṣe ń support wọn, táwa mùsùlùmí tá à ń tẹ̀lé ìmọ̀ọ́mù tá à ń rí yẹn, inú wa ò ní í dùn. Àwa náà ó máa tàfọ̀ ọ̀rọ̀ síbi tí ò yẹ ká tàfọ̀ ọ̀rọ̀ sí. Ìyẹn gọ́gọ́ là ń sọ fúnra wa. Tí mọ̀ọ́mù bá ṣe wáàsí sófà tí wọn ti dárúkọ pé lágbájá náà wọ́n bá wí tán ti dárúkọ èèyàn kan.
Ṣẹ́yìn dénú mọ́ọ̀mù níṣẹ́ mọ́nú wọn níṣẹ́ mèrò ọkàn wọn ní tẹ́ ẹ fi ń translate pé lágbájá kan náà ń bá wí? Táwa bá sọ̀rọ̀, ó dá mo post, mo ṣe sí péjì mi, kí lẹ mọ̀? Kí ni aim and objective mi? Ṣé ẹ mọ̀ níṣẹ́ dénú ọkàn mi tẹ́ ẹ fi mọ̀ pé lágbájá mò ń bá wí? Ìyẹn làwa ń sọ. Ẹ jẹ́ ká gbà láfíà láàyè fún gbogbo àwọn blogger ti yín náà, kán yé tẹnu àbùkù bá mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́, kán yé bú wọn mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ comment sábẹ́ comment section wọn náà, ẹ yé sọ̀rọ̀ òdì mọ́. Ó yẹ kẹ́ ẹ máa sọ fún wọn ni wípé kán má sọrú ẹ̀ mọ́, kálàáfíà ó lè jọba. Àmọ́ ẹ̀yin náà tún support wọn, inú wa ò ní dùn tá a bá ń rírú ẹ̀. Inú wa ò ní dùn tí mọ́mù bá jó ní jàgídíjàgan. Ṣé mọ́ iye èèyàn tí wọ́n ti kó? Tó bá kó wọn, àwọn ò lè bọ́ ń bẹ́ẹ̀. Ṣe bí èébú lẹ́nà wàá bu yín? Àwọn òbú wa, àwọn òbú wa, àwọn ń dúnkokò okú ni wọ́n máa pa wá náà ń sọ, wọ́n ń ṣépè ní threatening of life ni. Àmọ́ mọ́mù jẹ́ lálàáfíà, àti pé ìmọ̀ọ́mù wò pé owó tó yẹ káwọn fi túlù ṣe, káwọn máa lọ fi gbé lágbájọ́, fi ń gbé tàmẹ̀dù. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. So ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun, àwọn èyí ṣe alárífín èèyàn, àwọn èyí ń búyàn, àwọn èdè ń tàbùkù èèyàn. Tẹ́ ẹ bá wo gbogbo fídíò tá à ń ṣe náà, a máa ń debunk ọ̀rọ̀ ni. Ìdebunk ọ̀rọ̀ wa, torí báwọn wa ṣe lé lẹ́ṣẹ̀ wò yí pé alárífín ni wá. Torí ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun, ẹ jẹ́ ká gbà láfíà láàyè. Gbogbo wọn tó ń bínú náà, ọ̀ṣẹ̀ mi, ọ̀ṣẹ̀ mi, gbogbo yín náà láti bẹ̀, ẹ má bínú. Mo ṣe apology video, ẹ tún wò ó, ẹlòmíì tún ṣépè, ẹlòmíì tún sọ ohun tí ò yẹ kó sọ. Ẹ wo, ṣé ìjọ wo lẹ fẹ́ sinmi ná? Tẹ bá sì wò ó, àwọn tí wọn ò fẹ́ kàlàáfíà ò jọba nítorí pé wọ́n ń rí jẹ níbi kàlàáfíà má jọba. Tẹ bá rí àwọn tó já sí pé wọ́n ń comment tó dáa, ẹ rí wípé àwọn tí wọ́n já sí pé wọ́n ń fàlàáfíà ni. Torí ẹ̀, kọ́lọ́n kó jọ kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó dúró tì wá. Kábísọ́ra, àwọn ń ṣe ẹni tí ń tàbùkù àgbàlagbà o. Àwọn òde ṣe ẹni tí ń yẹ̀yẹ́ àgbàlagbà. Àwa máa ń pọ́n àgbàlagbà lé ni, torí pé kí ni? Àwa náà fẹ́ dàgbà. A máa ń pọ́n gíga lé ni, torí pé àwa náà fẹ́ débi gíga. A máa ń pọ́n lọ́ba lọ́ba lé ni, torí pé àwa náà fẹ́ débi ọba láyé. So àwa gbọ́dọ̀ wá tàbùkù bá àpèrè tá a mọ̀ wípé ó ga. Ẹ̀yin náà ẹ má tàbùkù bá àpèrè tẹ́ mọ̀ pé ó ga. Irú ọmọ Mùísì yìí nìsín, irú ọmọ yìí nìsín, ṣé ohun tó ṣe ìṣó ṣó dáa? Ẹ jẹ́ àjọ sọ̀nà àwọn odindi chief ìmọ̀ọ́mù. Ẹ wo ọ̀rọ̀ tó sọ. Àmọ́ tó bá ẹ lábẹ́ comment section ẹ̀ náà, àtúnrẹ́ni tó ń sọ pé bẹ́ẹ̀ ni, arẹ́ni tó ń pè mọ́mù ní toilet níbẹ̀, tó yẹ kẹ́ ẹ sọ pé àà, wàhálà lélẹ́yìí tó ń dálẹ̀ yìí. Bọ̀bọ́ yìí, tẹ bá mọ gbogbo ohun tó ti ṣe, òun ní kọ́kọ́ àti gbogbo àwọn blogger tó kù títí wá kan gbogbo ó dà. Mojeed Buseri, ṣe bóun ló sọ wípé òun èmi máa fẹ̀ jẹ̀wẹ̀ tí ń bá wá sÓgbómọ̀ṣọ́, tó tún rán mi sí ìmọ̀ọ́mù yìí pé ìmọ̀ọ́mù Ògbó, ṣé mi kì í jalè bíi ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́? Torí pé ìmọ̀ọ́mù olè ni wọ́n, àwa rán sílé padà. So àìmọye bẹ́ẹ̀ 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 tó já sí pé a ní èsì fún. Kì í ṣe pé bóyá a kò máa dédé jáde, a máa wá búyàn, a máa sọ̀rọ̀ sí yàn sórí ìwọ òpé ni màá kọ̀ déédéé mú yàn wá pé ó yá kí n wá máa bù. Kò possible now. Nígbà tí èèyàn ò ya wèrè, ohun tó mú wá là ń fèsì ẹ̀ padà. So kọ́lọ́n kó jọ kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ ká jọ nítorí tọlọ́run. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ìlú Nàìjíríà ò ní dàrú. Gbogbo ẹ̀yin bàbá wa, lẹ́ẹ̀kan sí, ẹ má bínú. Gbogbo ẹ̀yin tẹ́ bá rò pa àṣẹyìn, ẹ má bínú. Ọ̀rọ̀ ti wà ní court. Ẹ jẹ́ ká jẹ́ kó gun omi. Ẹ pé gbogbo àwọn blogger yín pé àlàáfíà là ń fẹ́. Gbogbo àwa náà tá a dé tá a wà lẹ́yìn ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ẹ má comment aburú sí under comment section wọn mọ́. Tẹ́ bá rẹ́ lòmíì tó sọ̀rọ̀ tí ò dá sọ̀rọ̀ ìmọ̀ọ́mù, ẹ screen record tó sọ yẹn, ẹ screen record ẹ. Ẹ má sọ̀rọ̀, ẹ má comment tí ò dá sọ́dọ̀ wọn, ẹ fi wọ́n lẹ̀. Ẹ kò screen record tó sọ, kẹ́ ẹ gé bẹ̀ jáde, kò ju bẹ́ẹ̀ lọ.
So kọ́lọ́ kó jọ kó má ṣẹlẹ̀ ṣàánú wa, kọ́lọ́ má ṣẹlẹ̀ dúró tiwa, kó wà pẹ̀lú wa lágbára Ọlọ́run. Ànírí nira, ànírí dààmú. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Bàbá ọba Ghandi Afọlábí Ọmọgẹ̀gẹ̀, kábíyèsí, nǹkan ò ní ṣàlàáfíà wọn, wọn ò ní jábọ́. Bàbá wa mọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus Ayélára, nǹkan ò ní ṣàlàáfíà wọn. Gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, gbogbo ẹ̀yin lóyè lóyè, gbogbo ẹ̀yin tí a ṣẹ̀ pátá, gbogbo yín pátápátá, Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kankan wa o. Ọlọ́run ní jó dàrú lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin bàbá wa nínú Islam, Ọlọ́run ní jó bàjẹ́. Ọlọ́lá hílá hílá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Islam, ẹ jẹ́ á gbé lárugẹ, ẹ jẹ́ àfọ̀rọ̀lẹ̀ sílé ẹjọ́, ẹ jẹ́ á mú nǹkan míì ràn lórí social media. Gbogbo ẹ̀yin blogger, ẹ mú nǹkan míì ràn lórí social media náà. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kankan wa. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kankan wa. Kábísọ́ra kò ní burú fún wa o. Salamu alaykum.